Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tí ẹ bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí o ò ní, o ò lè fúnyàn o. Ọlọ́gbọ́n nìkan ni mo pè o. Ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó ní ìjìnlẹ̀. Ó yẹ ọ̀rọ̀ lórí ẹ̀san tẹ́yin olóyìnbo ń pè ní reward. Olórin kan kọrin pé ìgbẹ̀yìn lójú ẹ̀san á ké o, gbogbo ẹ̀yin tẹ́ ṣe ìbàjẹ́, ẹ̀san máa ń bọ̀. Kò kí ń ṣe ìbàjẹ́ nìkan. Orí ẹ̀san, nǹkan tí wọ́n ń pè ní ẹ̀san, ó ju àròrísọ lọ, ó ju imagine, ó ju pé kókò, ó ju imagination èèyàn lọ. Tó bá pè nǹkan ní ẹ̀san á ké. Tó bá jẹ́ pé ìwà ìbàjẹ́ ló mọ̀ ń wù, tó bá dẹ̀ jẹ́ pé dáadáa ni, kò nígbàgbọ́ pé ẹ̀san tó ń wò yẹn, ẹ̀san náà dàbí tó ń pè nature ni, o ò lè cheat ẹ̀. Tí ẹ̀san yẹn ò bá ké lórí ẹ, o escape, ó máa ké lórí ọmọ ẹ. Bóyá dáadáa ni, bóyá burú ni. So tó bá ṣe oore fún ẹni gígùn, ó lè jẹ́ ẹni kúkúrú ló máa san. Tó bá dẹ̀ ṣe fún ẹni kúkúrú, ó lè jẹ́ ẹni tó sanra ló máa san. Má expect ẹ̀san àbí oore láti ọ̀dọ̀ èèyàn ẹlẹ́ran ara. Ó ti yẹ. Ẹ̀san tẹ́ ń wò yẹn, tí mo sọ pé orí Òṣùpá kọrin kan pé bọ́kọ ló bá rẹ ìyàwó ẹ̀ jẹ kò lè rí jẹ pẹ́, bí ìyàwó ló bá rẹ ọkọ ẹ̀ jẹ kò lè rí jẹ pẹ́, bí ọ̀rẹ́ ló rẹ ọ̀rẹ́ ẹ̀ jẹ kò lè rí jẹ pẹ́. Tí o bá wà bó ìwà yìí tó kọ pé èèyàn ìwọ fún rẹ mọ̀, ọ̀nà ẹni burú mọ̀, òun ẹni tó máa sọ fún ni, ìwọ fún rẹ mọ̀ pé ẹni tẹ́jọ́ ń ṣe yìí, inú kan ló ń bẹ́ ẹ lò, but ó ń lékun sí ejò ni wọ́n ń lé sí i. Lóòótọ́ o, ò ń ṣe o. Wọ́n ní ọ̀tá fàsókè oyídé borí, bí ọba yóò rí ẹ, tọ̀hún wù ẹ́. Wo situation tó wà báyìí lọ́wọ́lọ́wọ́. Má parọ́ mọ́ Nàìjíríà, má parọ́ mọ́ inflation, má parọ́ mọ́ economy tá wà. Ṣé ìyà ẹ̀ṣẹ̀ ẹ ló ń jẹ lọ́wọ́ ni àbẹ̀sán ló ń ké? Bíra ẹ o, má bí mi. Ipò tó wà báyìí báyìí báyìí, bóyá òun rẹ́rìn ni, bóyá òun sunkún ni, bóyá ó rojú kókó ni, tó wá wò pé ó wá dúró báyìí, wò báyìí pé kí ló ń ṣẹlẹ̀ sí mi? Má kọ́kọ́ wò kí ló yẹ, ṣé nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi, flashback sọ́dọ̀ ọ̀dọ̀ àwọn parent ẹ̀, ṣé àwọn daddy àti mummy ẹ̀ ṣì wà láyé? Irú ayé wo ló gbé nígbà tó wà láyé? Ok, ó ṣì wà the same. Irú ayé wo ló ń gbé nígbà tó wà pẹ̀lú wọn gẹ́gẹ́ bí ọmọ? Irú ayé wo ló ń gbé? Ìwọ ń sìn, o ti marry, ok, o ti ní boyfriend, ok, o ti ní girlfriend, o ti níyàwó nílé. Nǹkan situation tó wá wà báyìí báyìí báyìí, inú ẹ̀ ń dùn ni, ọwọ́ ẹ̀ jí sówó, gbogbo nǹkan ẹ̀ ń lọ dédé. Iṣẹ́ ọwọ́ ẹ ni ló perfect bẹ́ẹ̀ yẹn àbí ẹ̀san ni? Ta ló mọ àwọn ẹnìkan àkọ́kọ́ pé, "Ah, mi ò kọ̀ mọ̀ ni, mi ò mọ bọ́lọ́run ṣe máa ń yọ mí." Tó bá kù dẹ̀dẹ̀ kọ́mọ olóore jù sí kòtò, mọ̀nàmọ́ná ṣẹ̀. Mọ̀nàmọ́ná tó ń sọ yẹn, ọmọ olóore tó ń sọ yẹn, ẹ̀san ni o. O ò lè gbin àlùbọ́sà kó wẹ̀fọ́ o, kò possible o. Ibi tí ẹ̀san wá lágbára dé, ẹ mọ̀ nǹkan tó funny, ibi tí ẹ̀san lágbára dé tó ju imagination yẹn ni pé time tí egungun ẹ bá le, tó ń bàjẹ́, tó ń bàjẹ́, tó ń kóná mọ́, tó fi ń kọ́rọ̀ jọ, tó fi ń kọ́lá jọ, tó fi ń tọ́ ọmọ ẹ, tó fi ń tọ́ ẹbí ẹ, tó dẹ̀ pé ìbàjẹ́, ìwà ìbàjẹ́, ìwà tí wọ́n gbọ́dọ̀ bá ọmọ ẹ̀dá ènìyàn bẹ́ẹ̀ ló ń ṣe. Elédùmarè, Ọlọ́run máa fún ẹ ṣe, Ọlọ́run máa fún ẹ ṣe pé egungun ẹ ṣì le. Ibi tẹ̀san wá yà mí lẹ́nu jù sí pé tó bá wá di àsìkò tára ti dára àgbà, tó ò lè sáré mọ́, tó ò lè pa kùjẹ́kùjẹ́ mọ́, nǹkan ẹ̀ á máa bàjẹ́ lójú ẹ̀. Gbogbo àwọn ọmọ tó fowó yẹn tọ́, wọn ò ní là, wọn ò ní lu. Tó bá tún wá là, tó bá tún wá lu, wàá máa fọwọ́ gbọ́mọ sí lójú ẹ̀mí ẹ̀. Ta ló ń gbọ́ mi? Gbogbo ilé tó fọwọ́ kọ́ jẹ́ á bàjẹ́ lójú ẹ̀mí ẹ̀. Ọlọ́run tí ò jẹ́ kó bàjẹ́ nígbà tí egungun ẹ̀ ṣì le, torí time tí egungun ẹ̀ le tó ń ṣe yẹn, tó bá yẹn ń ṣe tó ń bàjẹ́, egungun ẹ̀ ṣì le, wàá tún máa túnṣe, wàá tún máa túnṣe. But Ọlọ́run lúgọ, ah, orúkọ èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run lúgọ. Tó bá dúró báyìí, tó ń ṣe bàjẹ́ yẹn, tó ń ṣe, tó ń ṣe, tó ń ṣe, tó ń ṣe, Ọlọ́run lúgọ díẹ̀ lóòótọ́. Tó bá ti wá dàgbà, tí wọ́n wò pé ó ti fẹ̀yìntì kó máa jọrọ ẹ, á bẹ̀rẹ̀ sí ń bàjẹ́ lójú ẹ.
O wà ní ní egungun, ò ní ní agbára láti túnṣe. Bó jẹ́ ipò náà ló wà, ipò ló wà tó ń fa irun gbájú pọ̀ mọ́ ti pàkọ́, tó ń dalú pọ̀ mọ́ ṣàpà, kọ̀ mọ́ pẹ̀sán máa ké. Ó kọ̀ wọ́n pé ṣé o escape ni? Ṣé o bí wá pé ìpè kan wà tẹ́ escape? Ẹlòmíràn pé à tí bá tó ẹ̀wọ̀n tó wá funny thinking àwọn èèyàn ni pé, ah, ọmọ, at least tí bá hùwà bàjẹ́ láti bí age tí mo wà yìí di 40, 45, ẹ̀ náà tí mo ti kọ́rọ̀ jọ, tó bá di 50, màá fàyè mi fọ́lọ́run, màá máa kírun, màá máa gbàwẹ̀, màá máa lọ church, màá máa kọ́ mosque. Ah, ìwọ ló lẹ̀mí ara ẹ. Ó mọ̀ bóyá ibi tó ti ń ṣèbàjẹ́ yẹn ló máa kú sí. Àtúbọ̀tán ó tún ní ṣe pẹ̀lú ẹ̀san bọ̀ tó tún dá yàtọ̀, ó tún dá yàtọ̀. Àtúbọ̀tán yàtọ̀ sí ẹ̀san o. Ó máa pẹ̀ka gan. Ó ti yé yín. Kọ̀ mọ́ gbogbo nǹkan tó bá ń ṣe, ipò kan ló wà ní o, agbára kan ló ní ní o, èèyàn kan ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kí wọ́n tó wà. Èèyàn kan ló ti jẹ ààrẹ orílẹ̀-èdè yìí káàrẹ̀ tó wà níbẹ̀ tó jẹ. Èèyàn kan ló ti wà ní àga tó wà yẹn. Kò sí àga tó wà báyìí tó pé ìwọ ni first person tó kọ́ wà lórí àga yẹn. Ó yá, sọ fún mi, sọ pò náà. Ok, ẹni tó wá kó ń bẹ̀, ibo ló wà? Ó ti kú. Ṣé kí n gbọ́dọ̀ máa sọ pé late ex former, ó sì máa padà di former, ó lè máa padà di late, ó máa padà di ex. Ó ti yé. Ó dà pé late ó ti lọ, ó ti kú. Ex, ex ni former. Ó dà pé òtí ọmọ pé mo gbé ìwé, ó dà pé ex lẹni tó lò tó yọ. Ó dà pé ex governor tó yẹ pé wọ́n yọ ni, kò lo tẹ́nu ẹ̀ tán bọ̀. Tó bá lo tẹ́nu ẹ̀ tán, tó lo àga ọlá yẹn tán, ó ti di former. Mi ò mọ̀ bóyá mo tú tó bá ti lo ex. Ah, mò ń bọ̀, mi ò tí ì dé, mo fẹ́ kó gùn jù báyìí lọ. Mò ń bọ̀, mi ò tí ì dé.